Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣe dáadáa ni mo bá yín? Tá a bá sọ fún yín wípé àwọn obìnrin kan wà tí Ọlọ́run dà síta, tí wọ́n tó wà ní tán lọ́n dà síta sí, tó ń jẹ́ ọ̀dájú. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan fún yín pé èésú nìwà àti àjọ ni. Níjọ́ tá a bá da àáko, ó lè jẹ́ àwọn ìwà yẹn a lè ti da dáadáa àáko. Ṣé mọ̀ pé obìnrin lèmi náà? Àwọn obìnrin tó dá wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ò dáa. Ṣé rí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ibi tí ọmọdé bá wà, ibẹ̀ ni àgbà máa bá. Látàrí ẹ̀yin obìnrin kan tẹ́ ń fi nǹkan kan wọ̀n mí, tẹ́ ń gbé nǹkan kan tẹ́ ní ẹ bóyá wọ́n lògùn fọmọdé ni, ọmọ tí ò fẹ́ràn yẹ. Kò rí bẹ́ẹ̀ o ní gbogbo ìgbà. Sórí ìwọ obìnrin tó ń hùwà burúkú sí ọkọ lójú àwọn ọmọ, tó ń máa treat bàbá wọn, mo fẹ́ kó mọ̀ wípé bàbá ni bàbá máa máa jẹ́. Pàápàá ó dangerous kó máa bá ọkùnrin gbélé. Ibùkún ọkùnrin yẹn kó jẹ́ òun ló burú ibi táwọn ọmọ yẹn wà. Àwọn ọkùnrin yìí burú débi wípé wọn ò ní hùwà burúkú nígbà tí àwọn ọmọ ò sí ń bẹ̀. Ìgbà tó bá hùwà burúkú wọn, ìgbà táwọn ọmọ ò sí tí ò ní rí wọn ni. Wọn ò ní hu ìwà burúkú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó burú yìí, wọn ò ní jẹ́ kí àwọn ọmọ wọn rí nǹkan burúkú lọ́wọ́ wọn. Ìgbà tí wọ́n bá fẹ́ react, ìgbà yẹn làwọn ọmọ máa wà ń bẹ. Àwọn ọmọ yẹn á dẹ̀ máa bẹ keep ẹ̀, á máa bẹ keep ẹ̀, tó ṣe dàbẹ́ ni pé kéèyàn wà very careful. Àwọn ọmọ tá a dẹ̀ ń bí yìí, wọ́n á máa wò ẹ́. Kò sí bó ṣe lè ṣe, especially ọmọ obìnrin, kò sí bó ṣe lè ṣe òun àti àwọn àti bàbá ẹ̀. Wọ́n á máa wò ẹ́, wọ́n á máa wò ẹ́, wọ́n á máa bẹ record gbogbo nǹkan tó ń ṣe. Ìgbà míì, àwọn obìnrin míì á máa wu ìwà míì tí ẹ pé kò dùn mọ́ àwọn ọmọ yìí inú bẹ ṣe ń treat bàbá wọn, ṣùgbọ́n wọ́n rí pé àwọn wà tí ọ̀ mẹ́sì pé kò sí nǹkan táwọn lè ṣe sí wọn lágbára kankan. Wọ́n á máa follow trend, wọ́n á máa dance to your tune. Àsìkò tí àsìkò ẹ̀san bá dé, tí wọ́n ní agbára láti lè san ẹ̀san fún ẹ, tó ní agbára láti lè kojú ìjà ẹ, ẹ wá lóògùn ni ẹni wọ́n hypnotize wọn. Kò ń ṣe gbogbo ẹ̀ lóògùn. Payback time ni látọ̀dọ̀ àwọn ọmọ yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà fún ìyá. The fact pé ìyá jẹ́ olórí, ìyá jẹ́ kókó nínú ayé ọmọ, kò mí wípé ọmọ ò lè dá sèríà fún tó bá rí pé nǹkan tó ṣe fún bàbá òun ò dáa. Kò mí pé ọmọ ò lè dúró kó lójú pé màmá mi wà tẹ́wù yóò dáa gẹ́gẹ́ bí ọmọ obìnrin. Gbogbo ẹ̀dẹ̀ kọ́ ni oògùn àwọn. Nítorí ẹ̀ lè ṣe ẹ láti wà very careful. If tọkọ yín bá burú, ìwọ̀nba tẹ bá ti rí pé ọkọ yín avoid láti bá yín wí àbí láti wu ìwà burúkú lójú àwọn ọmọ yín, bẹ́ẹ̀ náà ni kẹ́yìn náà máa avoid ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á gún yín lábẹ́rẹ́ nínú ilé nígbà tí ò sí ẹnì kẹta, tí ò sọmọ ń bẹ̀. Ìgbà tẹ́yìn bá máa pay back, ojú àwọn ọmọ lẹ máa ti pay back. Wọ́n dẹ̀ máa record yín pé ìyá òṣì ní yín, ẹ̀yin lẹ̀ dá. Ìgbà nígbà gbogbo ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́, torí pé wọn ò lẹ́nu ọ̀rọ̀, torí pé ẹ̀yin lẹ sì ń tọ́jú wọn, wọ́n sì wà lábẹ́ yín, wọ́n sì kéré, wọn ò ní lè kóná ojú yín. Àsìkò tó bá ti ń dàgbà, tó dẹ̀ yẹ pé gbogbo nǹkan tí wọ́n rí látọwọ́ yín sí bàbá wọn, ìwà tí ò da, ìwà burúkú ni. Wọn ò dẹ̀ ká ìwà tí ò da látọwọ́ bàbá wọn sí yín rí, ṣùgbọ́n bàbá wọn hùwà burúkú sí yín, ṣùgbọ́n kò jẹ́ káwọn ọmọ mọ̀ sí. Ẹ̀yin làwọn ọmọ yẹn máa mú néèyàn burúkú. Àwọn ọmọ yẹn á dẹ̀ ready láti takò yín anywhere gẹ́gẹ́ bí ìyá wọn. Kò wá mí pé wọ́n hypnotize wọn o. Ìwà tẹ́ sẹ́ẹ̀ lójú àwọn ọmọ yẹn òun ló ṣe jẹ́ kí wọ́n lè takò yín. Tẹ́ bá ti ń rí ọkùnrin tó ti ń avoid láti bá ẹ jà lójú àwọn ọmọ, tó ti ń avoid láti ṣe nǹkan, àbí tó ti ń send message sí ní burúkú, even títí kọra message tó bá máa send sí ọkọ, wà very careful. Àwọn ọkùnrin míì burú débi wípé wọ́n á forward message yẹn sáwọn ọmọ wọn láti gbin nǹkan burúkú sínú àwọn ọmọ yẹn against ìwọ tó jẹ́ ìyá wọn. Àwọn ọmọ dẹ̀kẹ̀rẹ́, ìwọ dẹ̀kẹ̀rẹ́, ọkọ send ẹ̀ sí ẹ, ò fi wọn àwọn ọmọ oní kò sí ìtókàn wọn bẹ̀ bọ̀. Gbogbo ẹ̀ làwọn ní bàbá ń fún àwọn ọmọ ẹ̀ ní feedback. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, gẹ́gẹ́ bí ara gbígbóná, wàá máa react lójú àwọn ọmọ sí bàbá wọn. Ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ á máa jẹ́ àwé, ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ máa jẹ́. The fact pé àwọn ọmọ ẹ wá stand against ẹ kò mí wípé wọ́n lògùn fún wọn. Kò ń ṣe gbogbo ẹ̀ lògùn. Ìwà tó ta tó jẹ́ káwọn ọmọ yẹn rí, tó jẹ́ kí wọ́n rí ibi tí wọ́n ti ń gún ẹ lábẹ́rẹ́ kó tó react, ìgbà tó ń react ló jẹ́ káwọn ọmọ yẹn rí, òun náà fi ń pay ẹ back. Yàtọ̀ sí yẹn, àwọn obìnrin míì burú naturally. Ẹ máa maltreat àwọn ọmọ, ẹ máa maltreat bàbá lójú àwọn ọmọ nítorí pé àwọn ọmọ yẹn kéré. Ẹ rò pé ọmọdé, ibi tí àgbà bá wà lọmọdé máa ń bá. Àwọn ọmọ yẹn máa dàgbà. O mọ̀ pé tí bàbá bá ń lé ejò sí ẹ, tó ń lékun sí lójú àwọn ọmọ gan, á máa jẹ́ káwọn ọmọ respect ẹ mọ́. Bẹ́ẹ̀ tó bá ń ba bàbá jẹ́ lójú ọmọ, tó ń drag bàbá lójú àwọn ọmọ, á máa jẹ́ káwọn ọmọ yẹn máa belittle ẹ, àwọn ọmọ yẹn á máa disrespect ẹ nínú ọkàn wọn ni.
Ṣùgbọ́n tí àwọn ọmọ yẹn bá rí pé bàbá wọn ń ṣe àìdá sí ẹ, pẹ̀lú bó ṣe ń ṣe àìdá sí ẹ, ìwọ ṣáà ń ṣe dáadáa sí, a máa jẹ́ kí ìfẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyá kó máa gbèrò sí nínú àwọn ọmọ. Ẹ lọ get gist yẹn, ẹ lọ get tactics yẹn lénìí. Gbogbo màmá tó bá ti ń drag àwọn ọmọ ẹ̀, àwọn bàbá lójú àwọn ọmọ ẹ̀, tó ti ń fight àwọn ọkọ ẹ̀ lójú àwọn ọmọ, máa ṣọ́ ọkọ ẹ̀. Tí ò bá ti fight ẹ lójú àwọn ọmọ, ìwọ náà máa fight ẹ lójú àwọn ọmọ. Ẹ jọ máa fight ara yín lẹ́yìn, ẹ jọ máa dákú fúnra yín lẹ́yìn tí àwọn ọmọ ò mọ̀ sí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn ò ní ṣe nǹkan tí ò dá sí ẹ tí àwọn ọmọ máa mọ̀ sí. But ìgbà tí wọ́n bá fẹ́ react àbí tó bá fẹ́ pay back gẹ́gẹ́ bí obìnrin, wàá fi ẹ̀gbọ́n òrìrì, wàá fi bó ṣe gbóná mọ́ ẹ lára, wàá fi react. Àwọn ọmọ dẹ̀ máa bẹ̀rẹ̀ record ẹ̀, máa gbọ́, "My mommy is bad. It's my mommy that is giving my daddy problem. My daddy doesn't talk. My daddy doesn't like problem. It's only my problem. My mommy is too problematic. My mommy is too this. My mommy is too aggressive. My mommy kìíní." Oríṣiríṣi náà máa fi máa qualify màmá wọn nítorí nǹkan tó jẹ́ kí wọ́n rí ni. Whereas bàbá wọn dẹ̀ ló burú, bàbá wọn ló ń gún ẹ lábẹ́rẹ́, bàbá wọn ló fún ẹ ní injection, ṣùgbọ́n bàbá wọn smart, ó dẹ̀ gbọ́n jù wọ́ tó jóbìnrin lọ. Ìwọ̀nba tó o bá ti ní ọkọ tí ò ti rí, tí ò ti máa ṣe gún ẹ lábẹ́rẹ́ ló táwọn ọmọ mọ̀ ń pa ẹ̀, tó ò ti jẹ́ káwọn ọmọ tí àwọn ọmọ ò ti rí ibi tó ti ń gún ẹ lábẹ́rẹ́, ìwọ náà má gún lábẹ́rẹ́ padà lójú àwọn ọmọ. Ìwọ náà fún lábẹ́rẹ́ ẹ̀ lẹ́yìn so that ọkọ á mọ̀ pé my daddy and mommy, they are peaceful. Èyí lẹ mọ̀ pé ẹ̀ ní peace. Otherwise, nǹkan tẹ́ ẹ̀ ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́yìn wá sọ fún mi, nǹkan tẹ́ máa rí nìyẹn. Ẹ máa rí ọmọ tó máa tako ìyá ní gbangba, tí kì í dẹ̀ ń ṣe pé oògùn kò ń ṣoògùn, kò ń ṣe pé bóyá wọ́n hypnotize ọmọ, but nítorí pé bí ara bá ṣe gbóná fún obìnrin, àwọn obìnrin ò kí ń à ń study situation pé ìbàbá tó má rẹ̀ gbóná yìí, ẹ̀ẹ̀mélòó ló má rẹ̀ gbóná táwọn ọmọ mọ̀ sí i? Ẹ̀ẹ̀mélòó ló ṣe lójú àwọn ọmọ bọ̀? Nígbà tí wọ́n bá fẹ́ pay back, tó bá fẹ́ react, wàá máa ṣe lójú àwọn ọmọ, wàá fi pé ó fẹ́ fi jẹ́ kí wọ́n rí pé bàbá wọn burú. Wọn ò rí rí bàbá wọn pé bàbá wọn ló burú. Ìwọ ìyá náà máa rí láláṣejù. So anytime tó bá máa rojọ́, ìwọ náà máa rojọ́ mọ́, torí pé wọn bàbá wọn ò fún wọn lẹ́jọ́ rò, bàbá wọn ò ṣe kò ṣe burúkú sí ẹ lójú wọn. Ẹ obìnrin dẹ̀ ní kinní kan, á máa keep ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe kò ní jẹ́ kó ọmọ máa keep, á ní kó máa affect ọmọ. Tí gbogbo nǹkan tí bàbá bá ń ṣe fún, á máa keep ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó bá ti lè mú yín keep nǹkan tí bàbá ń ṣe fún yín, tẹ́ ẹ bá máa react sí, ẹ má jẹ́ kó máa jójú àwọn ọmọ. Bí bàbá bá tiẹ̀ ya wèrè gan, ẹ jẹ́ kó máa ya wèrè ẹ̀, kó máa rí òun léèyàn burúkú. Kẹ́yìn tẹ́ bá máa gun ní kẹ́sẹ́ gan, ẹ má máa gun ní kẹ́sẹ́ lójú àwọn ọmọ. Ẹ má máa jẹ́ káwọn ọmọ mọ̀ sí i, torí ṣe ráwọn bàbá yìí, wọ́n mọ bọ́n ṣe ń báyìí ọkàn àwọn ọmọ wọn láìsí oògùn, láìsí anything. But ọmọ tó bá ti build, tó build pẹ̀lú wickedness, tó jẹ́ kó rí aggression towards bàbá wọn lójú ẹ̀, tó build pẹ̀lú wà pé tó tí bàbá wọn tiẹ̀ ń ṣe, tó ń send message sí wọn láti bẹ̀ ẹ́ jẹ́, tí wọ́n ṣáà ní ẹ má ṣe bẹ́ẹ̀ ló nínú tiẹ̀, má ṣe bẹ́ẹ̀ yẹn, o mọ̀ pé kò dénú ẹ̀, o mọ̀ pé inú tiẹ̀ yẹn o fi ń redress ara ẹ lójú àwọn ọmọ yẹn nìbọn, ìwọ máa ṣe bẹ́ẹ̀ so that àwọn ọmọ ò ní lè bọ́ta against ẹ. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ á gún yín lábẹ́rẹ́ lẹ́yìn, ọkọ á ṣe nǹkan tí ò ṣe fún yín lẹ́yìn. Nígbà tẹ́yìn bá máa react, ẹ máa react lójú ọmọ. Ọmọ wa máa rí yín bí oníwàhálà, a máa rí bàbá tó jẹ́ èṣù, a máa rí as a peaceful man. Kò ń ṣoògùn ń tẹ play sọ́wọ́ àwọn ọmọ yẹn náà fi ń takò yín. Wọn ò hypnotize, kò ṣe pé wọ́n hypnotize àwọn ọmọ yẹn. Ń tẹ́ ẹ tà síta, tẹ́ ẹ jẹ́ kí wọ́n rí gẹ́gẹ́ tó ń wá látọwọ́ yín sí bàbá wọn, òun lè jẹ́ kí wọ́n rí kọ́ capitalize on. Bẹ́ẹ̀ nǹkan tó ń wá látọ̀dọ̀ bàbá wọn, wickedness látọ̀dọ̀ bàbá wọn sí yín, bàbá wọn ò ní ṣe débi tó máa rí, ẹ̀yin náà dẹ̀ ní jẹ́ kí wọ́n rí. Ẹ láti wà careful. Mo ṣe máa ń sọ pé tí ejò bá ṣe gùn kọ́ lèèyàn ṣe máa ń dáná ẹ̀. Tí ẹ bá ti rí bàbá tó ti ń pamọ́ jẹ yín níyà, tó ń pamọ́ fún yín ní injection, fún yín lábẹ́rẹ́, tí ò jẹ́ káwọn ọmọ mọ̀ sí, ẹ̀yin náà ẹ pamọ́ fún ní injection, ẹ pamọ́ fún lábẹ́rẹ́, ẹ pamọ́ dákọ́ fún, ẹ má jẹ́ káwọn ọmọ mọ̀. Otherwise, ẹ̀yin náà máa sọ pé aláṣejù. Ẹ máa gbọ́, "My daddy is peaceful. My daddy is a gentleman. My daddy is nice." Irú àwọn bàbá yẹn, wọ́n á tún sanwó school ọmọ, wọn á raṣọ fọmọ, wọn á ṣe dáadáa dáadáa náà máa ṣe sọmọ.
Wọ́n á ṣe dáadáa sọmọ. Bẹ́ẹ̀ bá béèrè kọ́bọ̀ fún wọn lọ́wọ́ wọn, wọn ò ní fún yín, torí pé wọn ò fẹ́ kẹ́ ẹ ní dọ́wọ́ débi tẹ́ máa lọ fún rárá yín ṣe fọ́mọ. Àwọn náà máa fẹ́ kẹ́ ẹ máa ṣe fún káwọn ọmọ yẹn lè máa rí yín bíi pé bàbá àwọn ni mẹ̀sáyà àwọn. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká lo ọpọlọ wa. Tí a bá ní bẹ́jọ ṣe gùn la ṣe ń dáná sun wò, ọmọ á dìde. Tó bá pè ẹ́ lájẹgàn, òun gan á bẹ́ ẹ pé òun á gan á pè ẹ́ ní oṣó. Tó o bá play smart pẹ̀lú àwọn ọkọ wa yìí, òun ọmọ gan á takò ẹ́ ní gbàgede tó máa fi mú ẹ sẹ́wọ̀n. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, kò ń ṣoògùn, ọpọlọ ni gbogbo ẹ̀kọ́ lóògùn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀, ẹ̀yin obìnrin. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ó dàbọ̀.